I said enough.
President àbí dẹ́mọ̀.
Ẹ̀yin olóyè, ọ̀rọ̀ ilé díẹ̀ o. Àá tí mò ń wò lójú ọpọ́n fáyì ó lágbára díẹ̀. Ẹ̀yin àwọn ọmọ yìí wọ́n ti bọ́ sọ́wọ́ ẹbọra o.
Adéolú.
Mo ń jáyé ni.
I'm sorry. Nígbà tá a fẹ́ kúrò nílé, mo believe pé yes, orí gbogbo wa ló pé. Bàtà dénú gbó, mo rí pé orí ẹ̀ ò pé rárá.
Ẹ gbúrú ara bẹ́ẹ̀ ní sákàràrà ní sákàràrà làwọn ẹbọra ń kọjá lójú ẹyin jù yẹn lọ fi yẹn lọ fi.
Sórí bàbá ẹ bóyá wà ẹ, bàbá ò já sí bóyá lọ ọmọ pé bọ̀yì nìwọ, bọ̀yì làwọn náà kò yẹ ẹ, àwọn máa tẹ̀ sójú ẹ fún ẹ.
Òyìnbó làwọn ń bá ṣiṣẹ́, maraṣukú wà lápò.
Ó ti gbọ́ tuntun.
Ṣùgbọ́n nǹkan tó ṣe tó bá ń gba ayé àwa ayé rè.
Nígbà tí wọn ò délé òsèyìn olóyè, ìmọ̀ bá òòṣà bóńbi tá a gbé sí mọ̀. Gẹ́gẹ́ bẹ́yìn náà sì ṣe mọ̀ pé takọtabo lòòṣà yìí, ibi tá a bá ti rákọ dandan ní káràbó ń bẹ̀. Bábo ṣe kúrò ńlù, òòṣà akọ náà ti ṣídìí kúrò o. Òòṣà méjèèjì ti rìn lọ àárẹ̀ ìlú mọ́ o.
Ìwé àwọn kan tí mo sọ yẹn, akéde ń jẹ́ akéde. Èwo ni ti arábàdàn tó lọ lójúde Ògúnmọ́lá tí ń ṣe nílé pẹ̀lú àbí?
Sẹ́rí bẹ́ẹ̀ ṣe wo àbúrò yẹn, ó ní PR union wa. In fact ó dẹ̀, in fact ó lẹ́nu, ó dẹ̀ ti sọ̀rọ̀ yín fún wa pé afa ká má dọ̀dọ̀ yín ni. Ó ní gbogbo nǹkan tá a bá fẹ́. Mo dẹ̀ wá wo compound pé mọ́tò yapa ó tó méje, mẹ́jọ, mẹ́sàn-án, but a máa nídẹ̀ẹ́yọ̀ kan.
Sẹ́ẹ̀rí tó máa di àárọ̀ ọ̀la by 7 o'clock, àwọn colleagues mi ló wá síbí, a dẹ̀ ń jáde lọ fún meeting. Mo dẹ̀ ti promise pé gbogbo mọ́tò tán máa lò, èmi ni màá ṣe kí ni màá provide ẹ̀ fún wọn.
Jọ dúró sí àkúdàáyà ni ẹni.
Gbogbo ṣe múra, èèyàn kú toyúntoyún, ó dẹ̀ múra báyìí.
Ìwọ màá ló kanlẹ̀kùn ayé táyé fi sílẹ̀kùn lẹ̀ fún ẹ.
Tá bá fayé wọn ẹ̀ tán, ó máa sú ẹ.
Tẹ́lẹ̀ bá dán wò ìwé alẹ́, in fact tí àṣà gan bá dán wò ìyá àtúndà.
Ẹ jọ tó lọ ilẹ̀ atalẹ́ àti lẹ́yìn ìyàwó àtọmọ wa, ẹ wo ọ̀rọ̀ yóò jẹ́ kínní o.
Ewé ni wọ́n sọ pé wọn ò mọ̀ dá ni àbí èpò ni wọ́n sọ pé wọn ò mọ̀ wà?
Ẹ lè foreclose ẹ o.
Ìwọ gbé fún lábàtà, o fẹ́ dọ̀bẹ̀ bù omi ló rò pé ó mú kó àbí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi béèrè nǹkan táwọn ayé ò fi pamọ́ sí lọ́wọ́.
Fẹ́ kí n rán níṣẹ́kíṣẹ́, ọ fẹ́ kí n lọ rán kú níṣẹ́, ọ sọ fún mi pé kí n lọ ní gbẹ èṣù lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
O lè sọ fún wa àkọsẹ̀jáyé lèèyàn fi mọ pàtíkù ọmọ téèyàn jẹ. Àkọsẹ̀jáyé rẹ mo ti mọ̀ yìí pé hàn pàtó ìkànnì wọn.
Kí ló tí ì rí? Ṣe báwọn tó mọtí lórí? O dẹ̀ ráwọn tó ń fa sìgá, o tí ráwọn tó ń fagbó. Igbó yẹn wàá mú, wàá fi wẹ̀, wàá fi jẹun, wàá tún fi para.
Àní kò jẹ́ kó soríire, àní ọmọ ti tánà díẹ̀.
Ṣé mi ò nífẹ̀ẹ́ tó ni? Báwo ni ṣe máa báyẹn gbélé tí mo ní mẹ́yẹ tó sú? Tó o bá ní bàbá, ṣé mo máa níyà? Tó o bá dẹ̀ níyà, wà á lẹ́gbọ̀n. Tó o dẹ̀ lẹ́gbọ̀n, wà á sàléyàn kan tó tiẹ̀ jẹ́ pé ìkànnù àwọn ẹbí ẹ̀ jẹ́ mọ́ náà.
Yeah, sami
Turn my mic on, somebody turn the mic on. Psy, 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 psycho kingdom. Oh yeah, to the break it down. I'm over here, Jekalo. Oh yeah, yeah, my gbọ́nṣẹ́ lọ, jẹ́jẹ́ lọ, gbọ́nṣẹ́ lọ. Oh yeah, show me what you got. Yeah, I wanna be your bodyguard. Lay you on the bed, on the floor, on the mat. Me and you, we go do one tonight. Oh yeah, oh yeah, oh yeah, I'm a good oh yeah, moonlight, yeah, moon feel, yeah, girl, turn me on. Ah, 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 oh yeah.
Ọ̀dọ̀ táwọn aràn wọn jákò. Lọ́dún bá bọ̀rùn mi bà níjọ́ tí ń sawọ́ rẹ̀ ní ẹlẹ́rìn ó níwọ̀ èkú ní ẹlẹ́rìn ní ẹlẹ́rìn kó ní ẹlẹ́rìn bẹ ní wọlẹ́wọ̀n. Bàbá dákun jọ má jẹ́ kí lèmi ọ wà ní wọlẹ́wọ̀n. Àná mi lọ́mọ yìí ìdínú tí mo fi ní kẹ́ jọ ẹ̀.
Balógun, ẹnì ọ̀ ṣerú ẹ̀ṣẹ̀ yìí, ó ní tá a fi ṣe.
Tàǹkù tàǹkù.
Ẹ̀ṣẹ̀ tó tóbi tó báyìí tóbi di pé ìlú méjì fẹ́ wọ́n fẹ́ gbógun síra wọn, ọwọ́ á ní fojú forú ẹ̀, á ti ṣe é fojú forú rẹ̀.
Tó bá dọ̀rọ̀ ogun tẹ́ wí náà ṣe bí èmi tí mò ń lọ rèé fojú wí náà rẹ̀ rèé. Àwọn tí wọ́n máa rò kò wá tí wọ́n ní ọjà òun lólè tí wọ́n bá kógun dé ṣe bẹ́ẹ̀ mi náà mọ̀ ń lọ. Bàbá ẹ dákun ẹ fẹ́ yí jìn.
Balógun, àlọ́rọ̀ tí mẹ́lẹ̀ yí ọ̀gbà bẹ́ẹ̀.
Bàbá dídìrí kan ní bàbá lè àbọ̀ dídìrí kan.
Ẹ gbọ́ ẹ farabalẹ̀. Ẹ má bá ń sọ̀rọ̀ ẹ o, ẹ má jẹ́ kí irú ẹ tẹnu yín jáde o. Túbú lé ìlú fi sí ẹni ọgbẹ̀yìn lọ yọ jáde nù túbú ẹ wà kan.
A ti dénú túbú, àárọ̀ ọmọ rẹ o.
Olóyè wọn ò ní rọmọ rẹ o, ọmọ rẹ ní ọ̀sọ̀nù, ọmọ ta lẹ́ẹ̀rí.
Ọ̀sà ti mọ̀pò tí ilé òòṣà wà kó o tó pé a máa ká lọ.
Wọ́n fẹ́ẹ́ fi á jẹun.
Nígbà abọ́ rẹ̀ ń bó lòṣà wà.
Bá a bá lọ ojú ogun kí làwọn àdédé ọ̀pá àṣẹ ìjàṣẹ́gun.
Gbọ̀ǹtọ̀ bá fẹ́ gbà lọ́wọ́ wa béèrè. Á fún ọ.
Jẹjẹ mọ̀ pé ọ̀rọ̀ náà ti sí mọ́kùtàdé lórí. Gẹ́gẹ́ bí ìwádìí tẹ́ ẹ ní pé kí n lọ rèé ṣe, mo wá yan àwọn ọ̀gánmọdé, mo ní kán lọ rèé bógúntádé nílé. Nígbà tí wọ́n délé Ògúntádé, Ògúntádé fìjà pẹ́ta pẹ̀lú wọn. Ògúntádé pàkan. Àwọn méjì tó kù wọ́n ń bẹ lágbàlá tí mò ń fàgbó bà wọ́n la. Bàbá Sẹ́rùwà bá ń dà.
Ọmọ mi pààyàn. Ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún ọ. Iṣẹ́ kí ni ìlú gbélé lọ́wọ́?
Ló ní ọmọ pààyàn kí ìgboro.
Bí ọba pààyàn kí ló fẹ́ fi jẹ́rìí iṣẹ́ mi? Àti ajẹ́ iṣẹ́ kúrẹ̀ fún mi ṣe.
Ọ̀tún náà ni ó gbà òun ní igbákejì baálẹ̀.
Tó o bá fọwọ́ kan ọ̀pá yìí, kọ́mọ ṣe bẹ́ẹ̀ náà ló ti ṣíwọ́ ọsẹ́.
Wo méjì nínú àwọn ẹ̀ṣọ́ Àtìbà, ẹ gbọ́ mi, ẹ̀kún wọlé èyí ò ní èrè ìṣàkọọ́lẹ̀ tẹ́ ń gbà láti ọdún yìí, mo kéré rẹ̀.
Ẹ má jẹ́ ó bàjẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe o, ó lọ́wọ́ ẹ̀yìn bàbá wa. Ifá ní òkú súnà rẹ̀ nà rẹ̀. Ifá ní òkú súnà rẹ̀ nà rẹ̀. Ọ̀sásùlẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ aláyéláyé omi
Báwo bá yẹ ẹ̀yin ẹ̀yin ayé ni èmi ò gbọ́dọ̀ fẹ́nu sọ̀rọ̀ láàrin.
Ẹni tó bá ní pé kí ni wọ́n ṣe, òun lèmi ó ṣe hàn o. Àti pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ó gbé tí ọ̀tún gbà tó sí.
Alọ́bẹ̀ lé má ní lóògùn. Bẹ́ẹ̀ bá rẹ́gàdá lórí ògùn wọn á bẹ̀rù ọ̀bẹ. Ẹ wo bí ǹjẹ́ bá bá wà ní ká ẹ sọ o, ẹ má ti kàn lára nu o. Ẹ dákun tínú mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o.
Balógun, ọ̀pá tó fi ṣẹ́gun alára, ọ̀pá yìí náà ló fi ṣẹ́gun ajérò, ọ̀pá tó fi ṣẹ́gun ọ̀wárangún àga sọ ayẹ kọ́pá òun kó ṣe bẹ́ẹ̀ kọ́ wọlé.
Ẹ wá pa yín wájú o, ẹ dákun. Ilé mi mo gbé wọn gbóde olóde.
Èmi àti ìwọ lámọ̀dé ọ̀pá yìí.
Wọ́n á sọ fún ọ pé mi mọ tọ́jú Ibi tó bá gbé sí ni kò wà.
Sọ́ọ̀dẹ̀ mi lọ́wọ́ wà. Ilé rẹ̀ látù.
Òjò tí ń pa ṣẹ̀kẹ̀rẹ̀ òpé kí ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ dùn.
Ẹ gbà ó, jagunjagun ní o, abọ́lẹ̀ ní o, agídí àtọ̀ tó lọ́bọ́lọ́.
Òjò tí ń rọ̀ tí ì dá o, kálá sọ lódò rẹ ó má ṣàfihàn kó o má bàa rí o.
Èmi àbí wọ?
Ìwọ.
Ìgbà kan bọ̀ táwọn lẹ́yìn ọ̀dọ̀ ọ̀gá àṣẹ ọmọ sàlẹ̀ wa kẹlẹ́dùmarè.
Ìgbà mi máa rẹ o, àsìkò mi dé, ó dé sínú owó, ó dé sínú ọrọ̀, àsìkò mi dé. Ó dé sínú ọlá, ó dé sínú ọrọ̀, àsìkò mi dé. Àsìkò mi ló tó síbèrè fújì. Gọ́sítà mi best. Òwe lọ̀rọ̀ ìfẹ́ mi inú rẹ̀ ni ò torí pé ní tó Ṣe bàlọ́ sànù làbọ̀ yìí. Wọ́n ló lórí olórí, wọ́n ló lórí ìta ni. Àyìndé Barrister Àyìnlá kọ́lítì mi. Àyìndé wá sí nǹkan kan ní mi ṣínà mi. Olórí olórí gbogbo lórin ní Nàìjà. Ire tó ti wọlé wá ẹ̀ṣà mi kò tún jáde. Tàbá máa kẹ́gbẹ́ o, tàbá máa kẹ́gbẹ́. Ẹ̀sìn dúdú ọmọ yunifásitì o, èyí tó kọ fújò gbogbo uni lọ́rin. Tàbá máa kẹ́gbẹ́ sànù làbọ̀ ìkákò ní wọ́n bá máa ló tọ́. Ká má lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ ẹgbẹ́ ẹ̀ṣẹ́gbẹ́ o, tí ó ní wojú anybody tó bá ṣáyó, tí ó dẹ̀ ní wojú anybody tó bá yó tán. Torí mo kọrin pé dí ọ̀rọ̀ rẹ o, fẹ́ni tó bá létí tó ráwọn bọ́ìsì ti sẹ́yìn tọ́ba mú sẹ́pẹ̀ ọmọ lè ṣayé o. Àní mo kọrin pé dí ọ̀rọ̀.
Be Strong Herbal Powder, egbòogi tuntun tí ó ní agbára tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde nílé Seligas Nigeria Limited fún gbogbo ọmọkùnrin tí nǹkan ọmọkùnrin wọn ti lẹ̀ tàbó ń súnkì tàbó ń kéré jọjọ rí lọ tàbí ẹni tó tètè máa ń wálẹ̀ lórí obìnrin. Be Strong á kọ́kọ́ fọ gbogbo àrùn ìbálòpọ̀ tó ti pẹ́ ní àgọ́ ara jáde, yálà àwọn àrùn tó ń sojú ọmọkùnrin di omi ni o tàbí àwọn èyí tó pẹ́ fẹ́ ọmọ sétọ̀ lágọ̀ọ́ ara tí ìtọ̀ kìí fi já gàràgà. Tẹ́ ẹ bá ti ń lò ó láàrin ìjọ́ kìíní, ìjọ́ kejì lẹ́tì máa ríṣẹ́ Big Strong o. Ọkùnrin kan ló wà fún tí wọ́n fi ń ní agbára dáadáa, tí wọ́n fi ń ṣe dáadáa àti déédéé. Ó ti wà nílẹ̀ ní 32 Sípèolú Street, Palmgrove bus stop, Ṣómolú, Lagos Island, number 11 Simpson Street, Gbóòṣèré, Nímọ̀sìn, number 12 Olówó Street, Olóòsà bus stop, Lẹ́gbẹ̀dá, number 18 Ṣọ́bọ̀wálé Street, Ṣọ́bọ̀ bus stop, Akówọ́jọ Road, Lágègè, 82 Oyèmẹ́kùn Street, Ìfàkọ̀ Ìjàyè. Telephone 08023141595 tàbí 08167115509. Elegance Nigeria Limited, iléeṣẹ́ tó yàtọ̀.
Ọkọ̀ tún mi gbé, mo fẹ́ dọmọge. Àwọn oògùn ìtọ́jú nǹkan lọ́mọkùnrin tó ń jáde láti iléeṣẹ́ Elegance Nigeria Limited ló ń jẹ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ o ti dán wò rí? Nǹkan lọ́mọkùnrin tí ò múnádóko, nǹkan ọmọkùnrin tí ò múnú aya dùn, ó ń dákú, ó ń dájí, ó ń súnkì, ó ń sojo, ó wà bí aláìsí, ó tiẹ̀ ti sagbára nù pátápátá. Kí ló fà á? Àbí o ti dàgbà lọ́jọ́ orí? Àbí o ní àwọn àrùn ìbálòpọ̀ tó ti sarajọ sínú àgọ́ ara rẹ látọjọ́ pípẹ́ wá tí o ò sì fura? Kójú má rí bí ẹsẹ̀ lóògùn, tètè máa bọ̀ nílé iṣẹ́ Elegance Nigeria Limited fún ìtọ́jú ara rẹ. Àwọn oògùn tó ń wo gbogbo àrùn ìbálòpọ̀ sàn bí ọgán, wọ́n ń bẹ káàkiri iléeṣẹ́ Elegance Nigeria Limited ní àrọ́wọ́tò rẹ. Èyí nìkan kọ́, ṣàgbàdéwé tó dájú ó ń bẹ lọ́wọ́ ọmọọba Kúnlé Táíwò. Ìdàgbàlọ́jọ́ orí ò tiẹ̀ dín nǹkan kan lọ́wọ́ kọkùnrin má lè ṣeré oge. Oògùn àjídèwe tí iléeṣẹ́ Elegance Nigeria Limited gbé jáde ló márúgbó takébé. Gbogbo irinṣẹ́ àti èròjà tá a fi ń ṣiṣẹ́ ọmọ ní ó sì padà di ọ̀tun. Bóyá o tún ní àwọn ìrírí míì tí a kò mẹ́nubà, àǹfààní ń bẹ láti fojú kan ọmọọba Kúnlé Táíwò fúnra ẹ̀ ní iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 32 Sípẹ́ Olú Street, Palm Grove bus stop ní Ṣómólú ní àwọn ọjọ́ Monday títí di Saturday láti òwúrọ̀ títí di ìrọ̀lẹ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 08023141595.
Be Strong Herbal Powder, egbògi tuntun tí ó ní agbára tí a ṣẹ̀ gbé jáde láti iléeṣẹ́ Elegance Nigeria Limited, tí ó wà fún gbogbo ọmọkùnrin tí nǹkan rẹ̀ ti lẹ̀ tàbí tí ó ń súnkì tàbí tí ó ń kéré ju ọjọ́ orí rẹ̀ lọ tàbí ẹni tí ó tètè máa ń wálẹ̀ lórí obìnrin. Be Strong àkọ́kọ́ fọ gbogbo àrùn ìbálòpọ̀ tí ó ti pẹ́ ní àgọ́ ara jáde, yálà àwọn àrùn tí ó ń sọ oje ọmọkùnrin domi tàbí àwọn èyí tí ó fẹ́ máa sé ìtọ̀ ní ara tí ìtọ̀ kìí fi jáde gàràgà. Tí ẹ bá ti ń lò ó láàrin ìjọ́ kìíní, ìjọ́ kejì, ẹ ti máa rí iṣẹ́. Be Strong ọkùnrin nìkan ló wà fún tí wọ́n fi ní agbára dáadáa láti máa ṣe déédéé. Ó ti wà nílẹ̀ ní nọ́mbà 32 Ṣípẹ́olú Street, Palm Grove bus stop, Ṣómólú ní Lagos Island, 11 Simpson Street, Ìgbóṣeré ní Mushin, nọ́mbà 12 Olówó Street, Olóòṣà bus stop, Lẹ́gbẹ́dá, 18 Ṣóbọ̀wálé Street, Ṣóbọ̀ bus stop, Akówọ́njọ Road ní Agége, 82 Oyemekun Street, Ìfàkọ̀ Ìjàyè. Telephone 08023141595, 08167115509. Elegance Nigeria Limited, ilé-iṣẹ́ tó yàtọ̀.
Ẹ káàsán o. Ẹ káàsán lé o.
Tánú.
Ah, èmi ni o. Ẹ káàsán bá.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ káàsán.
Ìjọ mẹ́ta.
Ó jà ẹ. Ẹ dákun, ṣé mo tún bá àwọn ìyá wa náà lé?
Ẹ̀yin yóò ya kíkún mi.
Bẹ́ẹ̀ ni.
Ìyá kíkún mi, wọ́n ń béèrè rẹ o. Sí òsì.
Ah, kó má bàa sí ni.
Máa bọ̀.
Ẹ káàsán ìyá wa. Ẹ káàsán.
Ọmọ wàá ṣe lóòrùn.
Òun àti nǹkan níjọ rìn ò yá wa àti bá mi.
Ọ̀rọ̀ Akínkúnmi ni mo torí ẹ̀ wá o. Ṣé ẹ mọ̀ pé níjọ́ kìíní àná àwa la gbé Akínkúnmi jẹ̀nàjẹ̀nà tá a gbé wálé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yín tún ti ń roko ọ̀ràn mi o.
Sọ gbọ́n tí wọ́n sọ.
Kódà yìí tí ń ròyìn gan, oko kú gan mo fẹ́ lè pè o.
Ọlọ́run ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Èmi náà bá yín tàka rẹ̀ o. Ìyá wa torí ẹ̀ náà mo ṣe wá o. Ṣé ẹ mọ ẹwà? Ọ̀dọ̀ àwọn ẹwà l'Akínkúnmi tún ń jẹ̀ sí o. Àwọn ẹwà sì rèé, àrùn ńlá kan máa bá wọn dà lé wọn. Àrùn yìí o, kò sí tí ò lè fi yàn ṣe, ó lè pààyàn, wá pa ni.
Ìmọ̀ máa ń ràn yàn.
Ìmọ̀ ọ̀ràn ní gidi, ní gidi.
Ọmọ mi dúndúndún ná, ìyún ni pé ọ̀ ń fẹ́ wà ni.
Ó lóun ọ̀fẹ́ ni. Àrùn burúkú yìí sì rèé, kódà kìí ṣe wá pa nìkan wọ́n nílé wọn. Wọ́n ní ọmọ dẹ́tẹ̀ náà. Kódà ńgbà mo tún tú wọn dáadáa, wọ́n ní wọ́n tún máa yí lórí.
Ṣé òun fetí rẹ gbọ́n tí wọ́n ń sọ? Ọ̀dà náà.
Mo sì bá sọ̀rọ̀ pé tó bá ti ẹ̀rẹ́ èèyàn kan ní ìhà mi ní ìhà yìnyín o. Ní bá sọ̀rọ̀ rẹ̀, ó sàlọ̀ mo ní wá pa sálẹ̀ wọn sáfẹ̀. Ẹ dákun o, ẹ bá sọ̀rọ̀ o, wá pa àmọ́ ràn yàn o, àmọ́ ràn yàn. Èmi ò sì ní í fẹ́ pé kí ọmọ yín kó wá lọ fẹ́ irú ìdílé bá wọn.
Ẹ̀yin ọmọ mi yóò dáa fún ọ.
Àṣẹ ọba mi.
Èmi náà ń jèrè ìwà mi nù ìlú inú.
Àbí? Ìyẹn dáadáa ní.
Ìyá kúnkún mi. Sọ gbọ́n tí wọ́n sọ.
Mo kúkú gbọ́, etí mi ò dì.
Sọ mọ̀ pé ọmọ rẹ tó ti ń dẹ́sà àkekèé nù.
Kí ni wọ́n wàá ṣe sí báyìí?
Tí ọmọ rẹ bá ilé dáràn kankan wá nínú ilé yìí, ẹ̀yin méjèèjì ni wọ́n lè jáde nínú ilé yìí.
Ẹ bá mi, ẹ ìyá mi, ẹ dákun, ẹ jẹ́ máa yọ̀ǹda.
Ẹ ṣé o.
Yóò dáa fún ọ.
Ẹ bá ń bá sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Yóò dáa fún ọ.
Ó dàbọ̀ bá mi.
Ẹ ráyé. Ọlọ́run ọmọ sì wàá gbà mí lọ́wọ́ ọmọ akíkún nìyẹn tó jẹ́ yí pé ojú rẹ̀ ò rí nǹkan kan míì mọ́ àfi ẹwà yìí sáá. Ó dáa.
Ẹ dákun, ẹ̀yin mo wá rí. Mo fẹ́ bá ń bẹ̀ ọ̀rẹ́ yín ni. Ẹ wọ ọ̀rẹ́ yín kó fọkọ mi lọ́rùn sílẹ̀.
Ẹ ní sùúrù, ta lọkọ yín gan-an tẹná rẹ̀ mi gbà?
Akínkúnmi ni, Akínkúnmi lọkọ mi. Ẹwà ò sì jẹ́ ń gbádùn ọkọ mi o. Ẹ bá mi bẹ̀ o.
Akínkúnmi. Èmi bá bí kún mi sọ pé òun ò tí ì láya lé débi pé òun ò náà fẹ̀sán náà.
Èmi rẹ ti ń fẹ́ra ọjọ́ jìn o. Ẹ bá ń bọ̀rẹ́ yín o.
Ẹ̀bẹ̀ bíbó o.
Mú wọn bẹ̀ wọ́n ni, mú pariwo mú wọn bẹ̀ wọ́n.
Ẹ̀bẹ̀ bíbó ìyá ẹ gbọ́, ẹ bá mi kìlọ̀ fún gidi ni. Bí bẹ́ẹ̀ kọ́ bí ò bá jẹ́wọ́ yóò kàn nínú yọ̀.
Ọ̀rẹ́ mi bá ń bẹ̀ ni.
Ó dà kò burú, ẹ mọ́ bínú. Ẹ wò ó fọkọ yín lọ́rùn lẹ̀ ṣẹ̀gbọ́n ń bá yín bá sọ̀rọ̀. Ẹ má bínú o.
Ẹ ṣeun. Ẹ ṣe, ẹ bá mi bẹ̀ o.
Ẹ̀gbọ́n náà, ṣé pé kan náà làwọn ọkùnrin wọn lè yí padà láyé? Bíbí ní ìlú náà ló ti wá bá mi pé òun kí bóun bẹ wá o, kí bóun bẹ wá o, òun nífẹ̀ẹ́ rẹ̀ torí tọrùn ni o, òun ṣe gbá ni o, ṣé pé òun náà sì lójú ń bì kan. Kò burú, yóò ṣojú èmi yín.
Orí pé òde òní ó ṣe ó ṣe ó ṣe ó dùn Olúwa mi. Ìmọ̀ ẹ̀ pé àwọn ará bí nǹkan mú nǹkan.
Lórí búkọ ara rẹ̀ ní bọ̀ yìí. Ó gbà lẹ́nu.
Ara wa fún mi pé bó làwọn eléyìí, ó dàbí pé àwọn eléyìí oògùn ni wọ́n fi ń mu nǹkan tí wọ́n mú o, ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ́nà.
Bàbá o.
Iwájú lè ró mọ̀ béèrè.
Bẹ́ẹ̀ ni o bàbá.
Ó tiẹ̀ dá báyìí. Bọ̀rọ̀ kì náà bí kí ló ń korúkọ ara rẹ̀. Ṣọ́ra rẹ o, ṣọ́ra rẹ, mo sọ fún ọ, kí ló dé? Tipátipá ló fi ń fọkọ ni. Mo ní ìlè fún ẹ kó wáyà rẹ lọ síwájú. Ah ah, ó fẹ́ pààrọ̀ sí lọ́rùn ẹ̀ orúkọ mi jẹ́ láàrin ìlú ni. Kí ló dé? Tí èkó lọ lẹ́yìn ọrùn mi o, wọ́n ń sẹ́ran mẹ́rin kó kọra wọn pa ni. Ah ah.
Ẹwà filẹ̀ filẹ̀ filẹ̀, mo mọ tí ń ṣe ọ ní tí sì ń dùn ọ ní ń dùn ọ. Ẹ dúró náà, ẹ̀yin obìnrin, ṣé ẹ̀yin kójú sápò ni? Ojú tó yẹ kẹ́ ẹ fi rí iná báyìí, ẹ sì mú ojú ọ̀hún, ẹ mọ̀ fi rìn lẹ̀ báṣu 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 báṣu. Ṣé gbogbo àwọn ọmọ ṣòkòtò tó fẹ́ tó fẹ́ tó ń tẹ̀lé ṣé wọ́n ṣàǹfààní fún ọ ni? Tí ẹ bá sọ láfẹ̀ẹ́ tí mo ní fara burúkú balẹ̀, ọ̀rọ̀ ẹ ti yé mi. Kí ni? Ní tí ń dùn ọ ní ń dùn ọ, ní tí ń dùn ọ ẹ.
Kó kátìkátì lọ lọ́kọ́ má fọwọ́ kàn wo ló ṣì rádaràda yìí, oníranà àgbàyà wo njọ́ tí o bá tún fọwọ́ kan ọkùnrin kan kó bá ṣọ́ra rẹ, kó ṣọ́ra rẹ, kó tí kan lẹ́yìn ọ̀run mi n ó fọwọ́ pẹ̀lú sọ̀rọ̀ aráàlú.
Ẹ̀ sì lẹ́ fún láyọ̀ lọ.
Jáde jàti èèyàn.
Bàtà yẹn lè.
Ilẹ̀ fún láyọ̀ yọ bàbá.
Filẹ̀ filẹ̀, dídùn ní dùn, ẹni tá a sì nà lára ń ta kò yẹ kára ó ta òun. Ẹ dúró, ṣé ojú àwọn obìnrin ojú wọn máa ń fọ́ ni? Ẹni tó yẹ kó fún ọ lówó, kó yẹ kó tún gbèsè ayé rẹ̀ ṣe, ó kọ̀ ó faramọ́yún. Àwọn ọmọ oníṣòkòtò tó fẹ́ tó fẹ́ níwà ń tẹ̀lé. Tó bá gbà náà lá fún un, obì mi dà. Bá ń wá obì mi lẹ̀, ló ń rè ń rè. Bá mú obì mi ká lọ. Ìdídùn ní dùn filẹ̀.
Bàbá o.
Ìyá ló mọ̀ jẹ ẹni tí ò tó ní náà ti ń dènà dé ni. Àjẹkúnyà ni.
Kí ni èèyàn kú ní àbòsùn? Ẹ màmá ẹ wà ẹ ṣé ò sí? Màmá, màmá, èmi ló dé màmá. Ẹ ta ni wàá ké sí báyìí o? Màmá.
Ẹ ǹlẹ́ ńlẹ̀ yìí o, ṣé kò sí àwọn kan lé ni?
Ta ni o? Ẹ wà ìwọ ni. Ṣé kò wá sí?
Ìyá ó wà o, ó wà. Baálé yín kọ́?
Wọ́n lọ wo àwọn tó ń gbéṣẹ́ fún lóko.
Ẹjọ́ baálé yín mo fẹ́ fi sùn yín o. Ìfẹ́ rí wọn fí o, ìfẹ́ rí wọn fí o. Tí wọ́n bá kọ̀ tí wọ́n bá jáwọ́, wọ́n ò rí wọn fí o. Gbogbo àwọn ọkùnrin tó fẹ́ fẹ́ mi, wọ́n rán jàǹdùkú sí wọn ni, wọ́n lọ ń ná wọn lọ́nà oko. Ṣọ́ fẹ́ pààrọ̀ sí mi lọ́rùn ni? Ẹ tí wọ́n bá jáwọ́, wọ́n lọ fẹjọ́ wọn sùn nílùú ni o.
Ọ̀dà kò burú, má bínú ẹwà torí Ọlọ́run. Gbàpò tí wàá fẹjọ́ sùn mí, màá ṣàtúnṣe. Àmọ́ lẹ́yìn eléyìí, dákun, má bá ẹnìkankan sọ mọ́. Mo sì ṣèlérí fún ọ pé kò ní wá bọ́ ọmọ lẹ́yìn tòní.
Ẹ yá kìlọ̀ fún wọn o, kẹ́yẹ́ bá mi sọ fún wọn, ìfẹ́ wàhálà o, ìfẹ́ wàhálà o.
Irú ìwà lójú tí ni wo lọmọkùnrin ìwú báyìí? Tí nítorí ikú lówó lọ ló fẹ́ máa fi owó rí àwọn ọmọ kéékèèké ìlú jẹ. Ẹ kò burú, ẹsẹ̀ mi ní ó kọ̀bọ̀ nù lé lónìí.
Aya mi ẹwà, ẹwà, ó mà lámọ̀ràn kan tí mo mú wá, tí mo sì mọ̀ pé bó bá ilé gbọ́ yóò ṣe mi rẹ láǹfààní.
Ṣé ẹ wò?
Lórí ọ̀rọ̀ ìyá mi rẹ ni.
Ṣé ò léwu?
Ó ṣẹ̀ṣẹ̀ wá dá mi lójú báyìí wípé àìsàn tí ń ṣe ìyá mi rẹ kì í ṣojú lásán. Ẹwà, mo ní babaláwo tó gbójú tí ń bẹ nílùú òdì kejì lọ́hùn, tí mo sì nígbàgbọ́ nínú rẹ̀ pé bá a bá ilé gbé ìyá mi rẹ dọ́dọ̀ rẹ̀, gbogbo ohun tí ń ṣe wọ́n lọ́gán báyìí ni ó lọ. Ẹwà, ẹ̀yìn níjọ́ wa ni ká lọ báyìí, báwo la ṣe lọ?
Ẹ Sùràkà, ṣé ó júwe bẹ̀ fún mi ni àbí ká jọ lọ ni?
Èmi máa sì rò pé bóyá àjọ lọ ni.
Kò sí kú tí ò ra adìyẹ mi lọ́rùn.
Níjọ́ wo la wà lọ? N sì fẹ́ kọ́rọ̀ yìí ọpẹ́ o, mo sì à ń lọ ibìkan lọ́la o.
Bójẹ́ lónìí náà ló ti yá, a ó lọ.
Ṣé ṣọ́dà lọ? Ìbọn ọba ti dé bẹ́ẹ̀ kì í ṣe ohun tó le.
Ẹyẹ méjì ní tí kì í jàṣà. Bàbá àràbà lọ́ọ́ béèrè. Bọ́ bá ti béèrè, bó jọ̀wọ́ ọmọdé báyìí, ọmọ ọ̀rákù ni ó béèrè bàbá àràbà lọ́wọ́ rẹ̀, wọ́n ju ibẹ̀ fún ọ. Mo sì mọ̀ pé gbogbo òkè ìṣòro wa yóò di pẹ̀tẹ́lẹ̀. Ẹ wà.
Kí ni mo ṣe fún ẹ, Elédùà? Ó ṣe jẹ́ mi ni ó ń gbé ya mi lọ lọ́nà oko, tó ń gbé lọ, tó ń gbé bọ̀, kí ló dé? Ọlọ́run bá jẹ́ ṣẹ́ni ò dẹ̀ dáríjì
Elédùà ní pa ọ́ lẹ́kún. Ẹwà kí wá ní kí ni kò tí ì tóun ẹ́ ó ti tó, ó ti tó, ó ti tó, tí ọ̀gẹ̀dẹ̀ ní kó tó ń tá ayọ̀ bẹ́ẹ̀ tí ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ̀yìn tó bá dọjọ́ rọ̀ ń yọjú sí ọ. Èmi fẹ́ máa lọ báyìí ná. Ẹ́ tó aya mi.
Bàbá mi, ń bọ̀ wá lọ gan rí.
Akínkúnmi, ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi mò ń mú ọ lọ.
Bàbá mi, kí la fẹ́ lọ sí lọ́dọ̀ ẹ̀gbọ́n yín?
Ó fẹ́ pa mí.
Pa yín bíi ti bó àwù.
Kí lọ wá dé ọ̀dọ̀ ọmọ ní wárápá?
Bàbá mi, ẹwà lẹ́ dá ọmọ tó dá lẹ́wà. Ẹwà ò ní wárápá bàbá, ìyá rẹ̀ ń lọ ní wárápá.
Ó gbé gbogbo ẹnu rẹ sọ́run. Ta ni ò ní wárápá? Ṣé ńgbà tí mo fẹ́ ìyá tìrẹ, ṣé ó ní wárápá?
Bàbá mi, ẹ lè fi ìyá mi wé ìyẹ́ wà, ẹ lè fi wé ìyẹ́ wà áwù. Gbogbo ohun tí mo sì ń ṣe iná kú mo fi jọ.
Èmi lọ fi kí ni jọ? Ìgbè mi fẹ́ ìyá rẹ, ọ ní wárápá ni kó tó sọ pé èmi ló fi jọ. Ọ kàbùkù, tẹ̀lé mi dọ́dọ̀ ẹ̀gbọ́n mi.
Bàbá mi, wọn ò ní tẹ̀lé yín o. Bàbá jẹ́ torí ọ̀rọ̀ yín ni wọn ò ní bá yín lọ́dọ̀ ẹ̀gbọ́n yín o. Bí n bá mọ̀ kọ́dọ̀ ẹ̀gbọ́n yín lẹ̀ mú mi lọ ni wọ́n wà á rúṣà dẹ́dẹ́dẹ́dẹ́, wọ́n wà kan, wọ́n wà mẹ́mú fìlà. Wọn ò lọ o, bàbá mi, wọn ò lọ. Ẹ tẹ̀bí mọ́tò, wọn ò tẹ̀lé yín o.
Ọwọ́ mi ò gbọ́dọ̀ bọ́ o.
Bàbá mi, èmi ò lọ. Akínkún mi. Ẹ̀gbọ́n yóò wá kó wá máa lù mí lọ́rọ̀. Wọn ò lọ o. Irú ọmọ wo lọmọ ìfẹ́ yà o?
Ojúmọ́ re ni o.
Bọ̀rọ̀ kìíní.
Ojúmọ́ re ni.
Bọ̀rọ̀ kìíní.
Aya mi.
Bó ló tún dà o?
Mi ń jáde lọ ni, mò ń ṣe lọ.
Níbo lẹ ń lọ gan báyìí?
Èwo ni ìbéèrè tí o ṣe? Ó sì mọ bí mi ń béèrè. Aláwọn ọ̀rẹ́ mi wọ́n ní kí n wá ńgbà tó lúwe òṣìṣẹ́ nǹkan kan ṣe ní ṣe lọ bá wọn.
Kò burú. Ẹ ṣọ́ra pẹ̀lú àwọn ìyàwó aláníyàwó lábúlé tẹ̀ ń lé kiri o. Torí gbogbo ẹ̀ là ń gbọ́ lé o.
Èmi àwọn ìyàwó níyàwó lábúlé, èmi àwọn ìyàwó níyàwó, èmi nbọ mo ti fẹ́ rí, nbọ mo ti fẹ́ kó, nbọ mo ti fẹ́ bá wọn pàdé. Wo ìfẹ́ bẹ́ẹ̀ o, mọ̀mọ́ tìran tí ò ṣe tèmi, mọ̀mọ́ tìran rẹ̀ mọ́ mi o, èsè.
Ó dáa, kò burú. Ẹwà ńkọ́?
Ẹwà o.
Ẹwà kan náà lábúlé wa.
Ó wà bí ẹwà, ẹwà ń bẹ ń lé ìyá rẹ̀, ṣé mo mọ̀ rí ni? Ṣé mo mọ̀ rí ni? Wo tó bá ti fẹ́ fa, tẹ́ bá ti fẹ́ mú nǹkan tí ò tó nǹkan, tẹ́ bá ti fẹ́ dá wàhálà lẹ̀, ńlẹ́ mọ̀ fàtàmọ́ má tàmọ́, tá ń sọ̀sọ́kùsọ̀ fún ọ.
Kò burú, ẹ ṣọ́ra yín.
Àwọn ọmọ rẹ̀ yóò fún ìyá rẹ̀ lálàáfíà, ara rẹ̀ yóò yá. Mo ti bá àwọn gbarumọlẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe lọ tán lánàá ni mo ti pè wọ́n. Mo bá wọn sọ̀rọ̀, wọ́n wá sọ fún mi wípé.
Ẹ sákùnrin.
Ẹ ra ìyá.
Ṣé dáadáa ní wà?
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Mo ti parí iṣẹ́ yín o. Mo tún ní tẹ̀ ń fanú dáadáa lẹ́ẹ̀kan sí i. Ṣé ọ̀dọ̀ lójú pé ìyàwó rẹ̀ ń ṣe kébékébé?
Ìyá wa, eléyìí tí tẹ́ ẹ béèrè yìí, mo gbá mú ni, bí mo bá gbá mú mi ò ní sọ bẹ́ẹ̀. Àní jáde gbogbo àwọn ọkùnrin tí ń bẹ ní ọ̀dẹ̀dẹ̀ wa yẹn, bí n bá ti lè ṣe léyìí sí ń kọ́ wọn lọ́wọ́ gbọ́n.
Arákùnrin, sórí gbogbo eléyìí nǹkan kékeré ni. Ìdí tí mo tún fi ń tún ọ bí, tí mo tún fi ń tún ọ bí báyìí ò ju wípé ó léwu o, ó léwu o. Torí ẹ̀ mo fi ń tẹ̀yìn fanu dáadáa báyìí. Torí ní tí mo fẹ́ fún ọ yìí ó lágbára o. Ní tí mo fẹ́ fún ọ yìí léwu o, ó léwu o. Èmi ti parí ń tọ́ ọbẹ̀ mi o. Ẹnì. Kò jù báyìí náà lọ. Jogbo bí olóró ló ń wò. Kò jù báyìí lọ o. Pátá rẹ̀ ti kéré mọ́ o. Bí ti sọ kò ojú nù. Kò jù báyìí lọ. Wàá gbà lọ́wọ́ mi. Ẹ gbà wọ́n bí ti ń ṣe bí obìn. Sórí bọ́ bá ti délé, sárọ̀rọ̀ amúkọ̀ ọ̀nà lẹ̀. Kọ́ wá pe aya rẹ̀ kó bóde kó dà kọjá. Bọ́ bá ti dà kọjá, ó sì tura kánlẹ̀ kó rè tọ́jú rẹ̀.
Tó bá parí.
Ó parí.
Kí n kàn nà án lẹ̀ báyìí.
Ó sì dá kọjá. Bó bá ti lè dá kọjá, nǹkan ti bọ́ sí i láà.
Ìyá mi, yóò dáa fún yín.
Mo dáhùn. Àṣẹ.
Ẹ sòríire.
Àṣẹ.
Ẹ wo, bíṣẹ́ bá ti dáhùn lára wèrè nípa obìnrin ó gbò.
Ọ̀dà kò burú.
Ìyá ẹwà o, ìyá ẹwà. Ah.
Mo ń fẹ́ wà tóbi ló ń jẹ lọ́ọ̀ni o. Mo ń bọ̀ o.
Yé, ìyá ẹwà, ó dàbí lóhùn, inú run mi.
Tó mò ń bọ̀, baálé mi, ẹ mọ́ bínú sí mi, ẹ jọ̀ọ́ o. Ẹ káàbọ̀ baálé mi. Ẹ kó òde, kí ni ṣe yín?
Inú mi ni.
Baálé mi, bọ̀lẹ̀ sí inú.
Inú mi o.
Kí lẹ jẹ́ mi ẹ ti ń bọ̀?
Kọ́ bá mi jẹ́ efinrin àti
Efinrin àtewúro. Baálé mi, ṣàánú mi, wọ́n nìkan mò ń wojú o. Ṣàánú mi o.
Inú mi o, inú mi, inú mi o, inú mi o. Ẹ gbà, inú mi o, inú mi o.
Baálé mi, ìmọ̀ rẹ efinrin jẹ́ ewúro nìkan mo mọ̀ díjà.
Ọ̀dà.
Ṣé ń gbó?
Bá ń gbó.
Kí n fi yọ̀ díẹ̀ sí i.
Bá ń gbó, bá ń gbó.
Má fara lè ọkọ mi o. Àní láburú o.
Ẹ gbà.
Àmọ́ àtúnṣe wà o, àtúnṣe yìí sì rèé, ọwọ́ rẹ ló wà. Ẹwà.
Ó bàbá.
O ti lọ́kọ?
Bàbá, n tí ì lọ́kọ, àfẹ́sọ́nà lásán ni mo kọ̀ ní. Wọ́n tó bíi mẹ́rin sí márùn. N tí ì fẹ́ kankan nù wọn o.
Wọ́n tó bíi mẹ́rin sí márùn. Kí ló wá dé tó yan àyò láàrin wọn?
Bàbá, ìdí rèé tí mo fi lọ́kọ. Torí àìsàn tí ń ṣe ìyá mi bàbá. Kójú má bàa tì mí níjọ́ nǹkan ẹ̀yẹ mi bàbá, ẹ ṣàánú mi.
Ó dà, ó dà, ọ̀rọ̀ rẹ yé mi. Gbogbo rẹ̀ lákòópọ̀. Àwọn àgbà bọ̀, wọ́n ní oògùn dákàn, ó ní tó ń dá lóhùn ti dà tọ́jú lóhùn oògùn dá méjì. Méjèèjì ńlá kó papọ̀. Ó wàá mọ ohun tó ṣe báyìí kí ìyá rẹ tó lè gbádùn. Inú àwọn ọkùnrin tí wọ́n rọ̀gbà yí ọ ká tán nífẹ̀ẹ́ rẹ, tí wọ́n náà sì nífẹ̀ẹ́ wọn, ó wà lọ sọ fún wọn. Nítorí ọkọ tó bá fẹ́ kọ́kọ́ gbọ́dọ̀ bá ìyá rẹ láṣepọ̀. Ìgbà náà làṣà tí ń ṣe ìyá rẹ yóò kúrò.
Bàbá, kí ló wí?
Tó bá kúrò lára ìyá rẹ tán, yóò wá bọ́ sára onítọ̀hún. Ọba tán. Ibi bá lọ, eré bá dé.
Ọkọ mi lórí ìyá mi. Bàbá mi ò ṣe dá o. Bàbá mi ò ṣe dá rárá, kí ni ìyá mi ò bá lè ṣe é? Tó fi ráìsàn burúkú yìí kó ìyá mi.
Ṣebí kò tí ní gbàlà ni.
Bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Ìyá mi ò ti
Ẹ bá mi wọ́nà àbáyọ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run, kò sóhun tí ò ṣẹlẹ̀ rí. Jẹ́ wá sọ fún yín o, bẹ́ẹ̀ bá kọ̀, bẹ́ẹ̀ bá lè ṣe, kò sọ́nà àbáyọ o.
Èèwọ̀ ni nílẹ̀ káàárọ̀ òjìrè àti gbọ́pọ̀kọ mèèyàn ògòrí èèyàn bá yàn lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ bá ti kọ̀ pẹ́ ṣe, kò sọ́nà àbáyọ o.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá ń wọ́gbọ́n dá sí o.
Kókó báyìí là rán fún adití o. Ẹ tẹ̀ wá gbọ́ náà, ẹ̀yin ò gbóhùn àwọn àgbà ni. Wọ́n ní ó pẹ́ láyé, ojú rẹ̀ ò ní ríbi, ìkànnì yóò fọwọ́ mú.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá ń wọ́gbọ́n dá sí o.
Ìyá mi, ẹ dìde ńlẹ̀, ẹja lọ. Yóò gbìyànjú agbára mi. Ẹ ṣé bàbá.
Ọ̀dà.
Ìyá mi, ẹ já lọ.
Irúnmọlẹ̀ ó sì yìn.
Bàbá.
Irúnmọlẹ̀ ó fún yín ṣe o.
Mi o.
Àwọn èèyàn mọ̀ níkà o.
Ṣé òsì tó pè ní pè pàjáwìrì?
Torí ọ̀rọ̀ ìyá mi yìí náà ni.
Kí ló tún ṣe ìyá mi rẹ̀?
Ibi tí màá ti ìyá mi lọ. Babaláwo tá a bá ń bẹ̀ sọ fún mi pé ọkọ kọ́kọ́ tó bá fẹ́ fi èmi ẹwà ṣe aya yóò kọ́kọ́ bá ìyá mi lájọṣepọ̀ nù títí táìsàn ara ìyá mi yóò fi lọ.
Ṣé ní tí babaláwo sọ nù?
Babaláwo sọ nìyẹn o.
Babaláwo ó ríran o, ó ríran. Ṣé wàá rí ọ̀rọ̀ tó sọ yìí kò lé o, àmọ́ ó sì ti le.
Sórí ilẹ̀ Yorùbá, èèwọ̀ ni kéèyàn bá ìyá ìyàwó èèyàn sùn kó tó wáá fa ọmọ òun. Èèwọ̀ ni. Nídìílé tiwa wá rèé o, gbọ́ dáadáa o. Nídìílé tíá, èmi nìkan bàbá mi bí. Àbọ̀rọ̀ mi ò yí ọ. Èmi nìkan bàbá mi bí. Bí n bá lọ ṣe ń tọ́ sọ yìí, láìsàn wàá fò kó lára àyà rẹ gbáó ni ó fò sí lára gbà. Ọ̀rọ̀ ọ̀fẹ́ mi rẹ méjì ó dà ń pe ní ibi tá a bá dé rèé o.
Akínkúnmi, Akínkúnmi, jọ jọ ń tó Ọlọ́run wọn lè yọ nínú ìṣòro yìí jọ.
Kí ni kí n wá ṣe?
Jọ.
Èmi ni kí n wá kó lẹ́ẹ̀pọ́n àbí?
Tó. Akínkúnmi, má ṣe báyìí. Ṣó
N ò ṣe bẹ́ẹ̀, mo fẹ́ tọ̀. Bí n bá tọ̀, n ó padà wá bá ọ ká wá tọ̀ ọ̀hún sọ. Sọ gbọ́, jẹ́ ẹ tọ̀ kí n padà wá.
Wàhálà wọlé dùn àkílì mo ṣe fún ọ. Ó ṣe jẹ́ mi, ó ṣe jẹ́ ìyá mi láì sọ burúkú yìí kọ́. Ẹni tí mo rò kó máa dùn mí nínú, òun náà ló tún padà wá dùn mí nínú. Ẹlẹ́dùn wá ṣàánú mi. Mo gbé táì mo fẹ́ràn tèmi fún. Ọlọ́run ṣàánú mi.
Ẹwà, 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 èmi ò nífẹ̀ẹ́ sí bọ́ ṣe ń ṣe yìí o, mi ò nífẹ̀ẹ́ sí o. Gbogbo bí a ti ń yà látòórọ̀ bẹ́ẹ̀ ló ń káwọ́ gbenú tó o sì ń ronú. Kí ni kókó òrònú rẹ̀? Ń bẹ́ mi mo ní ẹ lọ́ọ̀dọ̀ bàbá àràbà lábúlé kejì ẹ kí wàá nẹ kí lóhun tẹ́ ẹ bá bọ̀ tí bó yẹ kó o jẹ́ ó yé mi nẹ. Àwọn àgbà sì bọ̀ wọ́n ní bẹ́rù bá kọ̀kẹ́ bó kọlẹ̀ ó níbi àgbékà ibi ó bá fẹ́ ká gbé e síbẹ̀ ni ó ṣàlàyé fún mi kó sì yé mi kéyéké. Ẹwà, kí ni?
Ṣúra, ihun tí mo bá bọ́lé babaláwo ó lágbára o.
Ẹ bó bá wà lágbára nǹkan, kí ni ó wà ṣẹlẹ̀? Já gbọ́.
Babaláwo sọ fún mi pé ọkùnrin kọkùnrin tó bá fẹ́ fẹ́ èmi ẹwà tó fẹ́ fi mí ṣe aya yóò kọ́kọ́ bá ìyá mi lájọṣepọ̀ nù.
Ẹwà, bí n bá ní sí ọgbọ́ àti pé gbogbo àlàyé rẹ pátá ló yé mi o. Ọkọ kọ́kọ́ tí ó bá fi ẹ́ ṣaya yóò bá ìyá mi rẹ lájọṣepọ̀, ìyẹn ò jásí pé mi nìyẹn àbí? Kò sí ohun tó burú nínú rẹ̀. Kí ni ó wà ṣẹlẹ̀ sírú ẹni bẹ́ẹ̀?
Ohun tí babaláwo sọ fún mi ni pé ó ṣeé ṣe kí àìsàn ara ìyá mi kó bọ́ sí ara ọkùnrin òun, ó dẹ̀ ṣeé ṣe kó má bọ́ sára rẹ̀.
Èmi Sùràká níwọ̀n máa ṣẹlẹ́yà káàkiri ìlú kémi ò ro àìsàn aláìsàn. Ṣé ẹ̀yìn a kì í ṣe ohun tó dáa ni mo ṣe nẹ, àbí gbogbo ọ̀nà tí mo júwe fún yín pé kẹ́ ẹ tọ̀ láti rí ìwòsàn ìyá rẹ̀, ṣé ìyún wa lẹ́fẹ́ eléyìí wa lẹ́fẹ́ fi san fún mi padà? Kì í ṣe èmi rẹ̀. Bọ́ọ̀bà wọkọ̀ yá wọkọ̀ rẹ wájú o, èmi ò ní lè ṣe o, torí èmi ò lè máa gbá àìsàn aláìsàn kí n máa gbé nǹkan kí n máa ṣẹlẹ́yà káàkiri ìlú.
Sùrà, ṣó máa fi mí lẹ̀ lọ ni? Ṣó máa fi mí lẹ̀ pẹ̀lú àgbélé? Sùrà, ṣó máa fi mí lẹ̀ lọ ni?
Ọjọ́ fi mí lẹ̀ kí mi wá máa ṣẹlẹ́yà káàkiri ìlú ọ̀rí.
Tó bá jẹ́ ṣẹ̀ ní Ọlọ́run ẹ̀dá rẹ̀ ṣe wá jì wá. Táwa lè kọ́ lára lábúlé yìí.
Ẹwà tó mi ọkọ mi, ìyá mi, ọ̀rọ̀ ara mi ti wá sú mi pátápátá porogodo báyìí. Ikú wá yájẹ̀sín lọ o. Mo mọ̀ pé torí tèmi ló ṣe fẹ́ lọ́kọ láàrin àbá wa yìí. Ẹwà tó mi, jẹ́ kí n kú kí n máa bá tèmi lọ, kí wọn náà lè gbégbé ayé àlàáfíà.
Ìyá mi, ẹni kú, ẹni kú lágbára Elédùà.
Ẹwà tó mi ọkọ mi.
Ìyá mi, ẹni kú lágbára Elédùà.
Ibo ló bá mi bọ́rọ̀ rẹ dé, ọ̀rọ̀ mi dé lọ́dọ̀ àwọn ọkọ rẹ báyìí?
Ìyá mi, ibi pẹlẹbẹ lọ̀bẹ fi lélẹ̀. Gbogbo wọn pátá náà yarí, wọn náà wọn ò lè
Orí mi máa burú o.
Elédùà, nǹkan táwa ṣe fún ẹ bẹ́ẹ̀ tó bá jẹ́ ṣẹ̀nà ọ̀dẹ dáríjì wá wọ́n Elédùà.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀.
Bó wà ní báyìí?
Fún kẹrin.
Mo mọ ẹjọ́ mọ̀ pé béèyàn ò bá sì ṣe kò ní mọ ohun tó yẹ kó ṣe. Mo ti mà ṣiṣẹ́ mi báyìí. Mo ti mà ṣiṣẹ́ mi báyìí. Mo wá bẹ̀ ọ́ náà ni kó o dákun kó o mọ́ bínú kó o gbàgbé ẹ̀.
Ẹ dákun o, kí ọkàn má bẹ̀ mí lẹ́bi ó sì o, sẹ́wà tí kò ní.
Gbàgbé patẹ́wà jẹ́gẹ̀ mi àtẹ̀ká sọ̀rọ̀ fẹ́ wa bó ṣe padà.
Tálàyà rẹ̀ dákun má fàkókò ṣòfò, mo ti náà tí mo wò fẹ́.
Kíkẹ́ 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 mi máa yìí lọ o, padà bọ̀ sílé ọkọ rẹ o, padà bọ̀ Kíkẹ́ wà.
Ẹwà ẹwà ní ti ṣe orí ìrònú náà lọ sí wa ṣé lé ọ̀rọ̀ ìyá mi rẹ̀ náà ó dáa náà má wàá ké mọ́ lójú rẹ nù lójú rẹ nù ó ti tó. Tó bá ṣe wípé lórí kí ara ìyá mi rẹ lè yá ẹwà ó dáa náà mo ṣetán láti ṣe. Bẹ́ẹ̀ ni èmi Sùràká mo ṣetán láti ṣe. Bó bá jẹ́ pé òun ló lè fa àdùnnú wáyà mi wọ́n ṣe é. Ó ti tó, ó ti tó, ó ti tó. Aya mi Àkànkẹ́ ó tó. Ẹwà ó dáa, ìdí òkè, ìdí òkè, ìdí òkè, ìdí òkè. Ìyá mi rẹ ńkọ́?
Wọ́n ń bẹ lágbàlá.
Wọ́n ń bẹ lágbàlá. Ṣé àyọjú sí wọn? Wà ló ti tó, ó ti tó, ó ti tó.
Ibi awíládé yìí ò Sùràká. Wọ́n ti ṣàlàyé tó wá ṣe ń bí fún ọ.
Bẹ́ẹ̀ ni bàbá, àti pé tó bá jẹ́ òun ni ó múnú aya mi dùn, dandan ni kí n ṣe.
Ṣé o nífẹ̀ẹ́ ọmọ?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó sì wù wọ́n láti fi ṣaya.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n tá a bá débi iṣẹ́ ń ṣe là á ṣiṣẹ́ ọ̀yá. Wọ́n wá bọ́ sórí ìyá rẹ̀ kó bá lájọṣepọ̀. Tó bá wá ṣe kinní ọ̀hún tán, àìsàn tí ń ṣe ìyá rẹ̀ yóò wá kúrò, yóò wá bọ́ sára tiẹ̀. Kò jù bá ń lọ. Ó yá. Ó yá.
Ẹwà.
Ṣèmọ́ onífẹ̀ẹ́ mi, ṣé bí bàbá ṣe ní o ṣe, ṣàánú mi.
Ẹ o tó. Ǹdẹ sókè. Ǹdẹ. Máa bọ̀. Kárí láyé. Kó ọmọ ṣe. Mo ṣẹ̀ṣẹ̀ gbà lóòótọ́ pé o nífẹ̀ẹ́ ọmọ ìdọ́kàndọ́kàn ni. Yóò dáa fún ọ. Ṣó wá rí àìsàn tí ń ṣe ìyá rẹ̀? Máa gùn ọ lọ́jọ́ pípẹ́ tí wọ́n ń pè ní tẹ̀sọ̀. Òun ní í ṣe ìyá yìí. Kì wá ṣe ìbálòpọ̀ tiẹ̀ ni ó mú lára dá. Mo ní ẹ̀rọ rẹ̀ lọ́wọ́. Àmọ́ láti fi mọ ìfẹ́ tó ní sí ọmọ yìí ló jẹ́ ń dàbí ọgbọ́n báwọn. Wò ó. Wo àgbo tí ń bẹ lọ́wọ́ mi. Àgbo tẹ̀sọ̀ ni. Ọkọ tí ó bá fẹ́ gẹ́gẹ́ bí ọkọ tó jáde orí rẹ̀, òun ló gbọ́dọ̀ mú àgbo yìí kó gbé fún ìyá rẹ̀ mu. Ìgbà náà ni ara ìyá rẹ̀ ó tó yá. Ìdí rẹ̀ tí mo ṣe kọ́kọ́ dàbí ọgbọ́n báwọn pé ó bá ìyá rẹ̀ lájọṣepọ̀. Ó yá gbà lọ́wọ́ mi báyìí. Ó kárí láì. Ó yá wá gbé fún kò jẹ́ omi. Mú dáadáa.
Ìyá mi.
Filẹ̀ filẹ̀ filẹ̀. Filẹ̀. Ara yóò wálẹ̀. Ara yóò wálẹ̀.
Ìyá mi ẹ pẹ̀lẹ́.
Káyìí láì.
Ìyá mi ẹ pẹ̀lẹ́.
Bàbá, ẹ sì ní òsì nǹkan.
Kò sí nǹkan kan. Sórí ohun tó pọ̀ yìí, àìsàn tí ń bàjà lágọ̀ọ́ ara ń ló pọ̀ kalẹ̀ o. Àìsàn ti wá lọ báyìí o. Ire ti wá dé. Ire ti dé, ara rẹ̀ ti yá. Ikú ti ré lórí ẹ̀, àrùn ti ré lórí ẹ̀, òfò ti ré lọ.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀yin ẹwà tó mi.
Ó bàbá.
Wá gbọ́ o, kò láti inú rẹ̀ dáadáa kó gbọ́. Gbọ́ ọmọkùnrin dáadáa. Ẹnì kejì rẹ̀ nù wọn. Ẹni tí Ọlọ́run rán sí ọ gangan rè.
Dájúdájú n tó ṣe fún ọ yìí, mo mọ̀ pé òun nìkan kọ́ ló sọ̀rọ̀ yìí fún. Mo mọ̀ pé àwọn tó kù yarí mọ́ ọ lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́, tó jẹ́ pé òun nìkan ló sọ pé òun ò bá ọ ṣe. Kò wúro ti kú, kò ro tàìsàn tí ń bẹ́ ń bẹ̀, ó lóun ó ṣe, ó sì mú lè rí ọ̀hún ṣẹ. Mo fẹ́ kó mọ̀ pé inú àṣírí ńlá tí ń bẹ nínú ìgbésí ayé rẹ̀, ẹni tó mú kúrò rèé o. Ṣé o ti gbọ́n tí mo sọ fún ọ látẹ̀lé lọ? Ọkọ rẹ rè, ẹni tó fi ṣàdí oríire o, mọ́ dá o, mọ́ dá o. Ọlọ́run ó so yín pọ̀, ẹ bá kọ, ẹ bá bo, ẹ bóbìnrin àbírú, ẹ bọ́kùnrin àbíyè.
President àbí jẹ́mọ̀.
Ẹ̀yin olóyè, ọ̀rọ̀ yìí le díẹ̀ o. Àá n tí mò ń wò lójú ọpọ́n fáyì ó lágbára díẹ̀. Ẹ̀yin àwọn ọmọ yìí wọ́n ti bọ́ sọ́wọ́ ẹbọra o.
Adéolú.
Mo ń jáyé ni.
I'm sorry. Nígbà tá a fẹ́ kúrò nílé, mo believe pé yes, orí gbogbo wa ló pé. Bàtà dénú gbó, mo rí pé orí ẹ̀ ò rárá.
Ẹ gbúrú ara bẹ́ẹ̀ ní sákàràrà ní sákàràrà làwọn ẹbọra ń kọjá lójú ẹyin jù yẹn lọ fì yẹn lọ fì.
Sórí bàbá ẹ bóyá wà ẹ, bàbá ò já sí bóyá lọ ọmọ pé bọ̀yì nìwọ, bọ̀yì làwọn náà kò yé ẹ, àwọn máa tẹ̀ sójú ẹ fún ẹ.
Òyìnbó làwọn ń bá ṣiṣẹ́, maraṣukú wà lápò.
O ti gbọ́ tuntun.
Ṣùgbọ́n nǹkan tó ṣe tó bá ń gba ayé àwa ayé rè.
Nígbà tí wọn ò délé òsèyìn olóye, ìmọ̀ bá òòṣà abóńbi tá a gbé sí mọ́. Gẹ́gẹ́ bẹ́yìn náà sì ṣe mọ̀ pé takọtabo lòòṣà yìí, ibi tá a bá ti rákọ dandan ní káràbó ń bẹ̀. Bábo ṣe kúrò ń lù, òòṣà akọ náà ti ṣídìí kúrò o. Òòṣà méjèèjì ti rìn lọ àárẹ̀ nù lù mọ́ o.
Ìwé àwọn akọ́jú mo sọ yẹn, akéde ń jẹ́ akéde. Èwo ni ti arábàdàn tó lọ lójúde Ògúnmọ́lá tí ń ṣe nílé pẹ̀lú àbí?
Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe wo àbúrò yẹn, ó ní PR union wa. In fact, ó dẹ̀, in fact, ó lẹ́nu. Ó dẹ̀ ti sọ̀rọ̀ yín fún wa pé afa ká má dọ̀dọ̀ yín ni. Ó ní gbogbo nǹkan tá a bá fẹ́. Mo dẹ̀ wá wo compound pé mọ́tò yapa ó tó méje, mẹ́jọ, mẹ́sàn-án, but a máa nídẹ̀ẹ́yọ̀ kan.
Sẹ́ẹ̀rí tó máa di àárọ̀ ọ̀la by 7 o'clock, àwọn colleagues mi ló wá síbi, a dẹ̀ ń jáde lọ fún meeting. Mo dẹ̀ ti promise pé gbogbo mọ́tò tán máa lò, èmi ni màá ṣe kí ni màá provide ẹ̀ fún wọn.